Ìlú tí a ní kọ́mọ̀dé yìí, wàláì mọ́fọlọ́ntọ́lẹ̀ mí mi búra, ó ya gbogbo fídíò rẹ̀, ó sì bẹ̀ mí ló kọ Ọlọ́run ọ̀fàlájọbí bẹ̀ mí pé kí n má gbé jáde. Ó nítorí fún security ni. Ó ní òun mọ̀ ní òun májàsọ́lá ni wọ́n ní kóun má débì kan. Ó ní eré pa orí íńtánẹ́ẹ̀tì lélẹ́yìn.
All right, so yesterday I got an information that the Oyo State government paid ransom money for the release of the children and teachers that were kidnapped on the 15th of May 2026 at Orire Local Government Area in Oyo State. So it is said that the government paid ransom for the release of those children, but the
Ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ ọdún bí bóò ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Mo kí wa pé Júmọ̀ tí Mubarak fún gbogbo àwa tí a jẹ́ mùsùlùmí kárí ayé. Jímọ̀ tòní òun là kọ́kọ́ nínú July. Jímọ̀ náà kò ní jákèmọ́ fún wa láyé. Mo rí information kan láàárọ̀ yìí tí arákùnrin kan tó ń pè ní Very Dark Man tó gbé síta. Àwọn èèyàn tí ń kọbi ara sí fídíò yẹn. Ṣe mọ̀ pé tó pamọ́, ojú Ọlọ́run nìkan ló tó. Ohun tí mi bá mọ̀ ń pa ẹ̀, máa sọ fún wa lórí program pé mi mọ̀ ń pa ẹ̀. Ohun tí n bá mọ̀ ń pa ẹ̀, máa sọ fún wa pé ẹ má dá wọn lóhùn, irọ́ leléyìí o, òótọ́ leléyìí. Mo rí fídíò yẹn lóòótọ́, wọ́n send ẹ̀ sí mi. Mo dẹ̀ lọ sí orí page Very Dark Man, mo lọ yẹ̀ wò bó ṣe record fídíò yẹn. Mo rí kó sọ confidently, ọdún òun náà sọ pé òun gbọ́ tí wọ́n sọ fóun ni pé àwọn ọmọ tí wọ́n wà ní igbó ọwọ́ Fúlàní tán kó láti Èsìnlé, Yàwọ́ta, Oríire Local Government, wọ́n jẹ́ ká mọ̀ pé, ìyẹn Very Dark Man jẹ́ ká mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì Ọ̀yọ́ State, pé wọ́n ti fún wọn ní ransom tán láwọn fẹ́. Very Dark Man sọ pé, torí mo máa àwọn èèyàn wa ìsìn náà máa bẹ̀rẹ̀ pé bàbá gbàgede mọ̀ sọ pé wọ́n ti fún wọn ransom. Mi sọ pé wọ́n fún wọn ransom, but in most cases, with the videos tí Very Dark Man ti ṣe so far tá ti rí, 70% ẹ̀ máa ń jòótọ́ láwọn videos tó máa ń ṣe. Ìmí o kò ní rí bẹ́ẹ̀, òun náà ní confam. Tó bá jẹ́ wọ́n sọ fún ní, á sọ pé wọ́n sọ fún òun. Tó bá yẹ pé ó rí ni, á lóun rí. Eléyìí ó ní wọ́n sọ lẹ́nìkan sọ fún òun pé àwọn ọmọ tó wà ní tó kó ní Oríire Local Government, wọ́n níjọba Mákindé lọ fún wọn ní ransom tán láwọn fẹ́ gbà, táwọn Fúlàní ẹ̀ láwọn fẹ́ gbà. Bọ̀tọ̀ tó yà mí lẹ́nu nínú nǹkan tí Very Dark Man sọ ni pé despite the fact páwọn ẹni ìgbọ́ owó, wọ́n tún refuse láti fi àwọn ọmọ yẹn sílẹ̀. Ó ní wọ́n tún refuse láti fi wọ́n sílẹ̀. Ó ní kí l'assurance pé gbogbo àwọn ọmọ yẹn náà sì kù láyé? Ó ní kí l'assurance pé àwọn ọmọ yẹn gan tiẹ̀ ṣì wà níbi tí wọ́n kó wọn sí, tí kì bá pé wọ́n ti move wọn kúrò ńbẹ̀? Mo máa sọ̀rọ̀ lórí fídíò yìí. Bákan náà ni fídíò tí bàbá Kọ́lá Olóòtú ṣe lórí secret tán nígbòho fi pamọ́ sáwọn lọ́wọ́, tó dẹ̀ fi alálẹ̀ bí àwọn pé káwọn má tú secret bọ̀, tí bàbá yẹn wá sórí social media tí wọ́n tú. Máa sọ̀rọ̀ lórí ìyẹn náà. Àwọn èèyàn ń pè mí látijọ́ yìí, wọ́n ń bi mí léèrè pé kí ló dé tí mi ò sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ àkàrà, kúlíkúlí àtàgbàdo súnsun Tó sọ pé ìyàwó Tinubu sọ. Mo decide láti má sọ nǹkan kan tẹ́lẹ̀ lé lórí, toró ní reason tí nǹkan yẹn fi rí bẹ́ẹ̀. Ó likely kò jẹ́ inú apá kejì iṣẹ́ tẹ̀ ń wò yìí ni mo ti máa ṣàlàyé tí mo fẹ́ ṣe lé lórí, torí àsìkò tí tó fún mi láti sọ̀rọ̀ lé lórí. But tó mú ná tó mú mú jù, ṣé àwọn àgbà bọ̀ wọ́n ní bí iná bá rí lugi, bí iná bá rí lẹ̀, bí iná bá jóni tó jọ́mọ ẹni, tara ẹni là kọ́ gbọ̀n. Bí kí bá dẹ̀ rí lugi, tòkè ẹ̀ là máa kọ́ yẹ̀ kó. Tẹ́ jẹ́ kí n kọ́ yọ̀ ọ̀nà náà tòkè tí ń ṣe àwọn ọmọ tán jí gbé yẹn. Very Dark Man came out and told us that wọ́n sọ fóun pé, kò confirm, ó ní wọ́n sọ pé Governor Mákindé pé wọ́n ti san ransom, pé pẹ̀lú ẹ̀ náà àwọn Fúlàní yẹn kọ̀ láti fi àwọn ẹ̀ sílẹ̀. Bóyá kí n kọ́kọ́ jẹ́ ká kọ́ wo fídíò yẹn kí n tó wá sọ̀rọ̀ lé lórí.
All right, so yesterday I got an information that the Oyo State government paid ransom money for the release of the children and teachers that were kidnapped on the 15th of May 2026 at Orire Local Government Area in Oyo State. So it is said that the government paid ransom for the release of those children, but the kidnappers collected the money and have still refused to release those children. Today will make it 49 days in captivity, 49 days with those little children and their teachers in captivity. Tomorrow will make it 50 days with them there. And as of today, you can see all over the internet, nobody is really talking about the children anymore. Nigerians have moved on like they always do. Everybody have moved on from that topic. They are now talking about other trending issues. So everybody have moved on, right? We don't know how the children are faring. We don't even know if the children are still alive. We don't even know if they are still in Oyo State, if they have been moved to another country. We don't know what is the current status of the children, right? Now, this brings us to what I told the Oyo State governor when we protested in Oyo State, and he came out to address us on the 17th of June 2026. I told him something. I said, "Sir, we don't want this situation to be like Chibok." The Chibok children were kidnapped April 2014. Until today, 16 years later, the children are still in captivity. Some of them were freed 14 years later. Some of them were freed. Some of them never went back home because they were married off. Some of them were sold to other terrorist groups. They were forced to be wives. Some of them have even given birth to children for these kidnappers. 16 years later, they never went back to their family. Some of them, their parents have even died because of depression and how sad the situation is. I told the governor this. I said, "You cannot let this be like the Chibok situation." The governor said, "Oyo is not Chibok." But it's slowly looking like Oyo is going to be the next Chibok. Because tomorrow will make it 50 days, 1 month, 20 days with those children in captivity. Then I told the governor, I said, "We are ready. You should go into the bush. There will be collateral damage." I know what the government are scared of. They are scared of, okay, maybe when they go into the bush, that these kidnappers will just unalive the children and the teachers. But as of now, we don't even know what is happening there. We don't even know if they are still alive. Before you people even thought of going into the bush to rescue, these kidnappers came out, they unalive one of the teachers. Till now, I have refused to watch the video. They said there was a video to that effect. I refused to watch it. I only believe that there was a video because everybody said that there was a video. I cannot bring myself to watch that. You understand? So are we sure that they've not unalived some, that they've not posted? The Oyo State governor assured us, the Oyo State governor assured us that the children are not going to spend as much time as they spent before we started our protest. So at the top of our head, we gave him 2 weeks. And today is making 2 weeks, 2 days, 16 days since we did the protest. The children are still in the bush, and it is said that they paid the ransom money. The kidnappers have still refused to release those children. Please, Governor Seyi Makinde, this is the time that you need to actually contact the DSS, the federal government. You people need to go into that bush and rescue the children. There will be collateral damage. I'm not speaking on behalf of the parents, but I'm pretty sure that some of them already started accepting their fate. I'm pretty sure that some of them have already started accepting the fact that it's possible that the children are not going to come out again because of how our government treats issues. They only prioritize their own interests. Because as of now, President Bola Ahmed Tinubu have moved on. I watched him giving a speech yesterday, about making jest of what is trending on social media when they were calling his wife Iya Akara. He was making jest of it. Meaning, to a large extent, they see what is going on on the media, or whoever prepared that speech for him at least sees what is going on on the media. But here they've abandoned that topic. They've abandoned it. I know, okay, yes, when you keep talking about these things, of course, it keep emboldening the kidnappers. But then again, we are keeping quiet for too long. These children are spending it's slowly, slowly, slowly. 6 months, slowly, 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 1 year, slowly, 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 1 year, 2 years, 3 years, and then it becomes the real Chibok incident. Engineer Seyi Makinde, you have to just move into that bush.
Ibi tí mo nílò ti yọ. Very Dark Man sọ pé ńgbà tóun fèsì táwọn ṣe rally sọ́dọ̀ Governor Mákindé, ó láwọn sọ fún wọn pé àwọn ò fẹ́ kọ́rọ̀ yìí dàbí ọ̀rọ̀ àwọn Chibok girls tó jẹ́ pé 16 years after tán ti kó wọn, púpọ̀ nínú wọn padà wálé. Wọ́n fẹ́ àwọn míì láàrin ara wọn bẹ̀, àwọn Fúlàní ẹ̀ fáwọn míì láàrin ara wọn bẹ̀. Kódà wọ́n tún ta àwọn míì fáwọn terrorist group míì pàápàá tán fẹ́ àwọn ọmọ yẹn, pé ìmí ò padà wálé nínú wọn, díẹ̀ báyìí wọ́n release nínú wọn, pé lára àwọn tó release gan, ìmí ò délé láyọ̀. Pé so ọ̀rọ̀ àwọn ọmọ eléyìí, wọn ò fẹ́ kó dà bẹ́ẹ̀. Ó lóun sọ fún Governor Mákindé bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí mo ní sọ sọ́rọ̀ ẹ̀ ó pọ̀. Bàbá Kọ́lá Olóòtú náà sọ̀rọ̀, mo sì máa ní kí á wo ti bàbá Kọ́lá Olóòtú. Àmọ́ lónìí, for the sake of this topic, mo fẹ́ kẹ́ bá mi pé Governor Mákindé kan wá, kẹ́ bá mi pé gbogbo governor sí South West kan wá, kẹ́ lè bá mi pé federal government. The secret behind this thing ni mo sọ fún wa lánàá yẹn pé they have an agenda, and the agenda is to destabilize the government of the day. Sorry, complain pọ̀ lánàá pé kí n yé sóyìnbó wọn, torí ẹ̀ lẹ́jẹ̀rẹ́ mi náà bá sóyìnbó, torí ẹ̀ lèmi náà jẹ́ lọ bá sóyìnbó, torí wọn pé bí ilé bóyá mo lè gba one question tí máa ti tí gbogbo owó àti cancel tán bá ṣe sọ náà ṣe wọ́n máa mú mi. Now, ohun tá à ń sọ ni pé àwọn tí wọ́n ń ṣe tó ń ṣe yìí, wọ́n àwọn mọ̀ọ́mọ̀ máa ṣe, àwọn Fúlàní mọ̀ọ́mọ̀ máa ṣe tó ń ṣe yìí ni. Wọ́n dẹ̀ láwọn agbódegbà, wọ́n ní àwọn bàbá àṣàlẹ̀ tí wọ́n ń fún wọn ní tán lùlù máa jó lọ mọ̀ owó ẹ̀yẹn fún wọn in terms of owó, in terms of àsìkò, in terms of security, torí àwọn náà need the security fúnra wọn ní àwọn bandit yẹn náà. Tí ó bá sí security lọ́dọ̀ wọn lẹ́rìí tí wọ́n máa kó sọ́wọ́ gbogbo àwọn Operation Hadin Kai, àwọn Operation Kozayi, àwọn operation kìnnìkan yẹn, wọ́n á rí wọn pápákúpa. Àwọn náà, security tí wọn náà lack. So àwọn ẹni tó wá ń ṣe bẹ́ẹ̀ fún wọn, tí wọ́n ń provide ẹ̀ fún wọn yìí, àwọn làgbódegba wọn. Nínú wọn, governors ìlú, governor wà nù wọn, minister wà nù wọn, àwọn senators wà nù wọn, House of Reps member wà nù wọn, State House of Assembly member wà nù wọn náà tó ń ṣàgbódegbà fún wọn, tó ń gbèjà wọn, pàápàá jùlọ from the north. Why? Nítorí tá a sọ lánàá, tá a identify lánàá, gbogbo ìgbésẹ̀ Tinubu ló ń bí wọn nínú lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn Fúlàní. So gbogbo jí wa lọ́mọ gbé, jí wa lọ́mọ gbé yẹn, kì í ṣe bí nìkan o, kódà nílùú tiwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀. Why tó fi jẹ́ kó di nǹkan tó wà publicize káàkiri ní títa àwọn ọmọ tiwa? Torí pé àwa Yorùbá la pọ̀ jù lórí social media báyìí báyìí.
Tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kó tó ṣẹlẹ̀, àwa ti gbé sí gbogbo ayé. Kó tó ṣẹlẹ̀, a ti pariwo fáyé. Ìgbò mélòó ló wà lórí íńtánẹ́ẹ̀tì? Àwọn propagandist ló pọ̀ jù náà. Àwọn yẹn mi tẹ̀rù para Haúsá rárá, lẹ́yìn àwọn ọmọ apààyàn tó ń ṣe ṣe TikTok ń sìn gbọ́dọ̀ Haúsá ti ráyè bẹ̀tà wá. Yorùbá, kó tó di he, àti fọ́ síta, gbogbo ayé ti gbọ́. Náà tó wá rí reaction, bí reaction Nàìjíríà ṣe rí lórí àwọn ọmọ tó kó yẹn, they are encouraged to do more, because nǹkan tó fẹ́ kó yọ ti ń yọ. Kí wọ́n fẹ́ kó yọ? Wọ́n fẹ́ káriwo pọ̀ so that they can discredit Tinubu's government. Ariwo yẹn dẹ̀ pọ̀. Now, àwọn wo ló wá jẹ̀bi? Àwọn wo ló ní iṣẹ́ tó pọ̀ jù? Àwọn náà ní state government. You people, either take it or you leave it. Ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ bá ń wò mí, you either take it or you leave it. Governor Mákindé ti fi ọ̀rọ̀ yìí falẹ̀ gan. Wọ́n ti fi ọ̀rọ̀ yìí falẹ̀ ju bó ṣe yẹ lọ. Wọ́n ti jẹ́ kọ́rọ̀ yìí di in táwọn Fúlàní yẹn tán ti rí wọn wọlé sí lára jù. Ara ẹ̀ náà ni pé ó wá jẹ́ ní stage yìí, ibi tá a bọ́rọ̀ yìí dé yìí, ó wá jẹ́ stage yìí ni wọ́n lọ máa san ransom fún Fúlàní. Paying Fulani ransom means, or paying, sísanwó fún Fúlàní, ẹ má bínú, mo wá fẹ́ sọ bẹ́ẹ̀ tó Fúlàní pé máa sọ pé program ẹ̀ ní máa sọ Yorùbá throughout ni. Sísanwó fún Fúlàní kan sọ pé owó ọ̀yà àbówó tọràn àbówó ohun tó nǹkan pè pé kí wọ́n lè tú àwọn èèyàn wa tán gbé sílẹ̀. Sísanwó fún wọn yẹn fi hàn wá wípé ó sọ, à ń sọ fún wọn pé ìjà àti ìjà àti ìjà ó ti rẹ ìjà lọ́dọ̀ wa, ẹ ti win, àti gbà kó ga wa ní ntẹ́ bá béèrè, a máa fún yín. Kò yàtọ̀ sí kí ọba kan, ọba ìlú kan, kó máa bí ìlú kejì léèrè ìṣàkọọ́lẹ̀. Ìdájọ́ kan náà ló jọ wà fún wọn. Ohun tó túmọ̀ sí ni pé ìlú tó ń sọ ìṣàkọọ́lẹ̀ fún ìlú míì yẹn ní pé òun gbà pé òun kéré ju ẹ̀yìn ìlú tóun ṣàṣàkọọ́lẹ̀ fún lọ. Tó bá jẹ́ pé lóòótọ́ níjọba serious láti gbà fún gbígba àwọn ọmọ ìsílẹ̀, ṣé bá ti ráwọn alágbára tó ti dìde, kí níjọba ṣe láti acknowledge àwọn alágbára yẹn? Kí níjọba ń ṣe? Tí bá sọ pé àwọn alágbára, mi ò ní já Yorùbá tí bá dárúkọ pé ṣe bí Sunday Igboho sọ pé òun lè ṣe. Why tí government yìí fi yarí pé kí Igboho má lọ? Why tí government yìí fi ń declare curfew pé kí Igboho má lè débẹ̀? Ara àwọn nǹkan yẹn tó wá jẹ́ pé àwa gbọ́ later later, tó bá dé òótọ́ ni mí confirm, and I refuse to believe it, ohun tí Very Dark Man sọ yìí gbọ́, tó bá lọ jó òótọ́ ni, Governor Mákindé ti fi hàn wá pé ojo làwọn, àwọn ò ready láti jà dópin fún wọn láti sọ pé wọ́n lọ fún àwọn bandit yẹn lówó, of which èmi mọ̀ pé mò ń rò lẹ́nu mi pé irọ́ ni. Pẹ̀tọ́ bá jẹ́ ìgbésẹ̀ tí governor ń gbé lọ́wọ́ nìyẹn tó fi ń fi àwọn òbí lọ́kàn balẹ̀ pé ẹ fọkàn balẹ̀, a máa gba ọmọ yín padà, kí governor mọ̀ pé that idea is dead on arrival, because àwọn Fúlàní tẹ̀ ń wò yẹn, àwọn Fúlàní tẹ̀ ń wò yẹn, one, wọ́n ní mission, wọ́n ní mission. Wọ́n fẹ́ lo òkò kan pa ẹyẹ mẹ́rin, kì í ṣe ẹyọ kan, kì í ṣe ẹyẹ méjì. Wọ́n fẹ́ fi òkò kan pa ẹyẹ mẹ́rin ní gbígbé tó gbá àwọn ọmọ yẹn. Àkọ́kọ́ náà, wọ́n fẹ́ fi àwọn ọmọ yẹn ṣe security fúnra wọn kí Nigeria troop. Àwọn èèyàn ń pè mí, ọ̀pọ̀lọpọ̀ ń pè mí pé kí ló dé táwọn air force wá tí wọ́n lè lọ sórí ibẹ̀, kí wọ́n wọnú, kán fi plane wọnú gbó yẹn, kán dẹ̀ bọ́ǹbù gbogbo inú gbó yẹn? Ṣé sáwọn air force wa, ṣé wọ́n máa separate àwọn ọmọ tó ń kó àtàwọn teachers? Wọ́n separate wọn lọ́tọ̀ látòrí plane?
Wọ́n wá dápa àwọn bandit. Ẹ mọ̀ pásòrò dìbì iṣu mẹ́ta lọ̀rọ̀ àwọn ọmọ yẹn. Ọ̀rọ̀ wọn ti dọ̀rọ̀ àṣòro dìbì iṣu mẹ́ta. Fúlàní tó jí wọn gbé tiẹ̀ yé, ó fẹ́ fi wọ́n ṣe shield. Ìjọba bá take any drastic measure níbẹ̀ yẹn, yàtọ̀ fún àwọn tó jẹ́ pé a lè fèsì ara wọn, wọ́n náà wọ́n kẹ́ ẹ máa yìnbọn kí n máa fọwọ́ gbà dànù, yàtọ̀ fáwọn yẹn bọ̀ pé normal ìjọba fẹ́ lòjọba sí bandit, ó ṣúọ̀ pé gbogbo tútọ́ yẹ káwọn army wá pa wọn ní lè pa, gbogbo tútọ́ yẹ káwọn air force wá pa wọn ní lè pa. Àwọn ọmọ òkókó wà náà, ọmọ yẹn tọ́ba dẹ̀ ti rí i pé nǹkan tó wà suspicious kan ti ń rìn máa wọn, wọ́n máa mú àwọn ọmọ yẹn surround ara wọn ni. It will just be like suicide bomber. Bó ṣe máa rí nìyẹn, bíi pé èèyàn ready láti para ẹ̀, tó wá fẹ́ fi àwọn kan ṣe agbòjò fóun bí umbrella. So fúnjọba láti act immediately, pàápàá jùlọ federal government, ó lè practice nǹkan tó ń pè ní kinetic act fún àwọn Fúlàní yẹn. Ó difficult. Nígbà táwọn ológun wa tá a ti rí pé, well, lílọ fìbọn fèsì ara bí yóò fi bẹ́ẹ̀ rọrùn, táwa rẹ́ nìkan tó wá ń pariwo kóun ready, kí ló dé tíjọba ọgbà wọn láyè? Ọmọ Ọ̀yọ́ tán ti gbéyàn, Ọ̀yọ́ State ni wọ́n fi Gani Adams ṣe Kakanfò sí. Ó dẹ̀ pariwo pé wọ́n sọ pé òun pariwo kọ́ fóun láyè, wọn fóun láyè, kọ́ fóun l'approval, wọn fóun l'approval. Tí Governor Mákindé ò bá fẹ́ deal pẹ̀lú Ìgbòho, tán fẹ́ bá Ìgbòho ṣe nǹkan kan, kí ló dé tán fún Gani Adams ní approval kí Gani lọ? Àti kàbí tí Gani sọ pé òun ní 50,000 ọmọ ogun, bóyá 50,000 àbí 50 million, ìrántí iye tó pè mọ́. Lórí àwọn Gani, mo fún ẹ láyè, mi ìfún Ìgbòho láyè o, àmọ́ mo fún wọ Gani láyè, gbanú gbó yẹn lọ, lọ bá káwọn ọmọ yẹn wá. Kí ló dé tíjọba ò ṣe bẹ́ẹ̀? Tọ́ba wá ṣe fún Gani nígbà tí Ìgbòho ti wá ní federal government approval no, why don't you leave him kó lọ ṣiṣẹ́ yẹn? Tó bá lọ jẹ́ pé lóòótọ́ lóòótọ́ níjọba Ọ̀yọ́ lọ padà san ransom, ìtìjú ńlá tó tóbi ló máa jẹ́, gẹ́gẹ́ bí Very Dark Man ṣe sọ yìí. Tó bá dóòótọ́ ni, ìtìjú ńlá tó tóbi tó tóbi gan. Kódà kan gba ọmọ yẹn dé, àfi kí government Ọ̀yọ́ kọ́ yà wá nǹkan míì sọ pé láíláí ìṣẹ̀ tó san ransom o, ìgbà tó yà ní wọ́n lára tó sú wọn la padà ra ọmọ yẹn kó o. Torí tó bá lu síta pé lóòótọ́ náà san ransom, ìtìjú tó tóbi ni, and people will never forgive that government. Ẹ mọ̀ mọ̀ fìyà jà àwọn ẹni yìí fún bí irú oṣù yìí, ẹ mọ̀ pé máa padà san ransom. Kí ló dé tẹ̀ ti san ransom pẹ̀ ti gbà wọ́n lẹ̀? Èmi rò pé pẹ̀lú nǹkan tí Very Dark Man sọ yìí, the whole Nigerians need clarity. The government need to clarify it. Ṣé lóòótọ́ ni àwọn yẹn sì wà ń bẹ̀? Kí federal, kí government jẹ́ ká gbọ́. Bóyá state government ní Very Dark Man sọ, governor Ọ̀yọ́, governor sọ pé àwọn sanwó. Tó bá pé lóòótọ́ ni, kí government jẹ́ ká gbọ́. Nigerians need to know. Tó bá jẹ́rọ́ ni, ṣáwọn ọmọ yẹn sì wà ń bẹ̀? Nigerians want to know. Ó di mélòó? Ó di méjì. Then nígbà wo ni ká máa retí wọn? Kí níjọba Ọ̀yọ́ ń bá wa ṣe sí i? Federal government pàápàá, ǹjọ́ ní any connection pẹ̀lú ara wọn náà? Kí government Ọ̀yọ́ jẹ́ ká gbọ́. Nigerians want to know the truth. We can't wait anymore. Ó ti sú wa. Àwọn èèyàn ti dúró dúró dúró. Àwọn òbí àwọn ọmọ òun gan, well, investigate violence, but àwọn òbí àwọn ọmọ yẹn, ara wọn tutù gan. Torí tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, mélòó ni secretariat sÓgbómọ̀ṣọ́?
Wọ́n lò dúró ara wọn sínú mọ́tò, lọ́kùnrin wọn, lóbìnrin wọn. Wọ́n wá bọ́ra wọn sí òwò ní federal, ní state governor's office. Governor àmọ̀ lọ́rùn bọ́ àwọn náà tó bá ti sọ fún ẹ, má worry, à ń ṣiṣẹ́ lé lórí, àwọn náà máa panu mọ́, wọ́n ń ṣe, wọ́n ń báṣẹ́ lọ as usual. Kódà kó possible náà ká ti máa rí tó ti ń tajà ẹ̀ lọ́nu wọn pàápàá, tó dẹ̀ fi wò pé governor sọ pé àwọn ṣe nǹkan sí i. Ṣódẹ̀ yìí oṣù 5 ká tó mọ̀ pé wọn bá wa ṣe anything. Wọ́n promise wa ní surveillance drone. Till now, surveillance drone ò yọjú. We don't see any surveillance drone. Oṣù kejì rèé táwọn ọmọ yẹn ti ń fẹ́ tóṣù 2 sí táwọn ọmọ yẹn ti ń lò mẹ́. Láàrin ìgbà táwọn ọmọ yẹn dẹ̀ wà ń bẹ̀ lọ sọ fún wa pé next week wọ́n á máa rí surveillance drone. Bó kọ̀rọ̀ yẹn níṣẹ́ la gbọ́ pé wọ́n mine nínú igbó táwọn ọmọ yẹn wà. Ó fẹ́ẹ̀ súnmọ́ kí Very Dark Man má parọ́ bọ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣe rí pa àgbà bó ẹ̀yin elétò ààbò, wọ́n ní wọ́n gbowó, wọn ò tún kó àwọn ọmọ yẹn sílẹ̀. So government should come and clarify it. Ṣé àwọn ọmọ yẹn ṣì wà láyé? Ṣé wọ́n ti pánú wọn ni? Ṣé lóòótọ́ ni gọ́ọ̀mẹ̀ntì sanwó? Tó bá fún wọn lówó, èlò náà fún wọn? Ṣé lóòótọ́ náà refuse despite pé wọ́n gbowó? Ṣé lóòótọ́ náà refuse láti ká ọmọ yẹn lẹ̀? Ó dá, kí ni kíjọba ṣe fún wa? Èmi rò pé this is the high time fún federal government àti state governor Ọ̀yọ́ State kán jọ collabo together láti gba àwọn ọmọ yẹn sílẹ̀. But tí state government má ṣe truncate effort federal government, ṣé ẹ gbàgbé wọ́n sọ pé máa play bàbá Kọ́lá Olóòtú fún wa sí? Secret kan wà tí Ìgbòho fi pamọ́ sọ́wọ́ bàbá yẹn. Bàbá yẹn leak secret yẹn síta. Gbogbo ibi tí Ìgbòho dé nínú igbó yẹn, Ìgbòho decided, one, never to show it on screen. Ìgbòho show ẹ̀. Two, Ìgbòho never said it out, never say it out at all. Kò sọ fẹ́nikẹ́ni, mo débi báyìí, mo rí ibi báyìí, mo rí nǹkan báyìí. Nínú gbogbo ohun tó ń sọ tí àwọn èèyàn gbé kiri yẹn, ibi tí Ìgbòho dé gangan gangan, kò sọ. Nítorí gangan gangan bẹ̀ wọ́n sọ mọ́rọ̀ bọ́. Tó wá ṣe kinní kan, ó sọ fún bàbá ẹ̀ kan, bàbá Kọ́lá Ọláwùyí. Ìgbòho nífẹ̀ẹ́ bàbá yẹn pọ̀, ẹ̀gbọ́n ẹ̀ gidi dẹ̀ ni. Ní ojú ìwòye ti tèmi ṣá, inú mi ò dùn wípé bàbá yẹn sọ gbogbo ọ̀rọ̀ yẹn síta. Lójú ìwòye tèmi o, inú mi ò dùn pé bàbá yẹn sọ síta. At the same time, bàbá yẹn mọ tó òun ló mọ tó ń gbà lérò kó tó sọ̀rọ̀ yẹn síta, despite the fact pé wọ́n confirm nínú audio yẹn, nínú fídíò yẹn, pé Ìgbòho fi alájọbí bí àwọn pé káwọn má sọ̀rọ̀ yẹn síta. Nínú fídíò yẹn, wọ́n jẹ́ ká mọ̀ pé Ìgbòho débi táwọn ọmọ yẹn wà báyìí. Wọ́n jẹ́ ká mọ̀ pé Ìgbòho mọ ibi táwọn ọmọ yẹn wà. Wọ́n jẹ́ ká mọ̀ pé wọ́n ti kó àwọn ọmọ yẹn kó nu igbó yẹn, wọ́n ti kó wọn lọ sọ́nà Bẹ̀nẹ̀. Wọ́n jẹ́ ká mọ̀ pé many many things ni bàbá yẹn sọ. Mo ti kọ́ ní mi ní play ẹ̀ pé màá kàn fẹnu bá bàbá yẹn sọ̀rọ̀ ni bọ̀. Mo polóyè láàárọ̀ yìí, èsì tó lóyè fún mi, àárín mi àti ẹ̀ ló wà. Ìhà tó lóyè kọ sí tí bàbá yẹn sọ, àárín òun àti bàbá yẹn ló jọ wà. Mi mọ̀ nǹkan tó mi mọ̀ ojú tó fi wò ó, because lẹ́yìn tá a jọ sọ̀rọ̀ tán, I share that video with olóyè. Most likely kóun fúnra ẹ̀gbọ́n má ti rí. I share it with him, but mi mọ̀ ìhà tó máa kọ sí. But ìhà tẹ́mi kọ sí, èmi fúnra mi, tẹ́yìn náà bá wò tẹ́ jára lé, ẹ bá mi kọ́ ìhà tẹ́ kọ sí fídíò yẹn sí comment, because gbogbo ibi táwọn ò mọ̀ pé kò bàbá yẹn lè sọ ní sọ pé àwọn ọmọ Gani tí wọ́n bú Ìgbòho lójoojúmọ́ kọ́ lè mọ̀ pé máa yóò ṣe ní ṣeléṣelé. Number one. Number two, bàbá yẹn lè sọ ní sọ kí Bí Governor Ṣèyí Mákindé gan lè mọ̀ wípé Ìgbòho is capable of doing this thing. Tó bá fún Ìgbòho like go ahead lẹ́nìí, tó lè declare curfew, Ìgbòho á ká ọmọ yẹn dé. Bóyá bàbá yẹn sọ̀rọ̀ yẹn nítorí kí governor lè mọ̀ bẹ́ẹ̀, torí mo jókòó, mo wòye sí ọ̀rọ̀ yẹn pé èèyàn falálẹ̀ bẹ́ẹ̀ pé kó má sọ, why would you say it out? Bóyá ọ̀rọ̀ yẹn ń gbé bàbá yẹn nínú ni pé tí mi bá sọ ọ̀rọ̀ yìí, àwọn ọmọ ìyá máa jìyà. Ìgbòho dẹ̀ ní ó wà capable láti lọ gbà wọ́n. Bóyá nǹkan tí bàbá yẹn gbà lérò nìyẹn. Wọ́n á jẹ́ kí gbogbo wa tẹ́ ojú wa bẹ̀lẹ̀ jẹ́ sìn, ká jọ wo ohun tí bàbá Kọ́lá Olóòtú sọ. Ọdọ́ èmi mo tún tún sọ o, ojú tí mo fi wò ó.
Sunday Igboho ọlọ́ọ̀lù tí a ní kọ́mọ̀dé yìí, wàláì mọ́fọlọ́ntọ́lẹ̀ mí mi búra, ó ya gbogbo fídíò rẹ̀, ó sì bẹ̀ mí ló kọ Ọlọ́run, ọ̀fà alájọbí bẹ̀ mí pé kí n má gbé jáde. Ó nítorí fún security ni. Ó ní gbogbo àwọn èèyàn
Sọ pé Sunday Igboho fi alájọbí bẹ àwọn pé káwọn má gbé ọ̀rọ̀ yìí síta o, ṣùgbọ́n Ọlọ́run ló mọ̀ nǹkan tí bàbá yẹn gbà lérò kí bàbá tó sọ síta kan tó fi ṣe fídíò. Ọ̀dọ̀ àwọn tájọ jẹ́ presenters kọ̀ọ̀kan ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí bàbá yẹn, wọn like ẹ̀ bọ̀. Bàbá ló mọ tóun gbà lérò tó fi sọ. Mo ń pè ẹ́ sí bàbá yìí lè sọ̀rọ̀ nítorí kí governor lè mọ̀ pé àníṣe Ìgbòho capable láti ṣe bẹ́ẹ̀. If I were now the governor, tí mo wo fídíò yìí, máa ránṣẹ́ sí Ìgbòho, máa ránṣẹ́ Sunday Ìgbòho ní one on one. Tó bá pẹ́ lóòótọ́ ni gọ́ọ̀mẹ̀ntì sanwó fún àwọn Fúlàní yẹn tó dẹ̀ kọ̀ láti kó àwọn ọmọ yẹn sílẹ̀, máa ránṣẹ́ sí Ìgbòho: "Àbúrò mi, kí ló fẹ́ ká ṣe sọ́rọ̀ yìí?" Secretly, ó gbọ́dọ̀ sọ jáde, ẹ̀ gbọ́dọ̀ ṣe fídíò. Mo fún ẹ láṣẹ, lọ bá mi kọ́ àwọn ọmọ yẹn wá. Mi gbọ́dọ̀ gbọ́ níta o, ó dẹ̀ gbọ́dọ̀ ṣe fídíò. Ìgbòho náà dẹ̀ gbọ́dọ̀ ṣe fídíò lóòótọ́. Kọ́ ní kí Ìgbòho lọ kó wọn wá. If I were in the shoe o, tó bá dé mi ní Governor Makinde, believe you me, I will do that. Tí mo wo fídíò yìí, tí mo dẹ̀ confirm pé òótọ́ ni fídíò yìí, bàbá Kọ́lá Olóòtú ò ní parọ́. Kíní kan ni ọ̀rọ̀ míì tí ò yẹ kán gbé síta, wọn mọ̀ pé àwọn kò yẹ káwọn gbé síta, àwọn á gbé síta tí wọn bọ̀ pé kán parọ́ rárá, wọn kì í parọ́. Òótọ́ bá rí náà máa ń sọ, òótọ́ bá gbọ́ náà máa sọ síta. Wọ́n fún Ìgbòho láti sọ gbogbo àwọn nǹkan tó sọ yìí àti gbogbo ibi tó lóun dé yìí, if it is true Ìgbòho got to this level, àwọn ọmọ yìí ò ní business nù kan sì máa suffer gbogbo yẹn mọ́. But àwọn forces kan wà tó ń fẹ́ kán release àwọn ọmọ yẹn. Àwọn náà mọ táwọn fẹ́ gain. Wọ́n fẹ́ gain ni pé kọ́ máa sọ ti kọ́ máa sọ̀jọba ìlẹ́nu lọ ní o. Bóyá wọ́n fẹ́ gain ni pé kí international community lè dá sí, kí wọ́n lè impeach Tinubu ní o. I don't know the reason why behind it tó fi fẹ́ kọ́ gba àwọn ọmọ yẹn sílẹ̀. I don't know. Téèyàn kan bá sọ pé òun lè ṣe, ẹjẹ́ ó ṣe kárí. Arákùnrin yẹn lọ ń gbó ẹ ṣe kọ́fì ẹ̀ dá padà. Why? Ẹ bá gbọ́ àwọn àgbà kọ́ lọ lóòtú sọ lọ.
Ní òun mọ̀ ní òun májàsọ́lá ni wọ́n ní kóun má débì kan. Ó ní eré pa orí íńtánẹ́ẹ̀tì lélẹ́yìn. Ó níbi táwọn dé tó ń débẹ̀ tó ń ya fọ́tò ń bẹ̀ bí fọ́tò bẹ̀ ní bí bẹ̀ ní bí gbogbo bẹ̀ ní. Ó lóun ti kọjá gbogbo lẹ́yìn òun tóun ń lọ tóun dé Niger State, tó yẹ pé bọ́ǹbà àìmọye ọlọ́pàá lòun kàn lójú ọ̀nà. Nígbà tó sọ gbogbo àwọn tí wọ́n ń kó tẹ̀lé, ẹ̀rù Ọlọ́run bà mí. Ọ̀hún ti lọ́wọ́ ìjọba àpapọ̀ nú, sọ́jà ń tẹ̀lé, ọlọ́pàá ń tẹ̀lé, àwọn ọmọ ìrú ẹkùn tí wọ́n lé lẹ́gbẹ̀rún 1 wọ́n ń tẹ̀lé. Epo tí wọ́n ń lò lójoojúmọ́ láyé kèé sepo ká sọ̀rọ̀ ká máa sọ̀rọ̀ 1 million ni wọ́n ń lò lójúmọ́ tí wọ́n ń lò fún mọ́tò lójúmọ́, ó jẹ́po 1 million lọ. Ó sì lẹ́ni tó bá fóun ní kọ́bọ̀, ó ní kó jáde kó wá wí, kó sọ pé ọwọ́ òun ni Sunday Ìgbòho ti gba ₦1. Mo léwo lọ́wọ́ tó báyìí. Ó lóun ń jà fórílẹ̀-èdè òun ni. Ó ní bí wọn ò bá mọ̀ lónìí, ó ló kọ wọn wọnú ìwé ìtàn tí wọ́n padà mọ̀ lọ́la. Ó ní gbogbo àwọn ará àgbò, gbogbo àwọn èèyàn òun, àwọn ará ilé ìyá, àwọn ará ilé bàbá òun, gbogbo Wọ́n ń sunkún pé òun ò gbọ́dọ̀ lọ, kóun ó padà, kóun kú ònú igbó. Ó lò nítorí yín nìkan kóun fi ń lọ, torí gbogbo ilẹ̀ Yorùbá lòun fi ń lọ. Kò dín mẹ́rin nínú àwọn nǹkan tí mo ní pé ó fa wàhálà. Sunday Igboho ní bó ń dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá pátápátá Nàìjíríà. Ó ní wọ́n jọ mí lójú gan o. Mò ń pè wọ́n láago 2 òru, wọ́n sì ń gbé call mi. Ọlọ́run pàdé àwọn ọlọ́pàá kan lójú igbó àtàwọn sọ́jà joint kínní tí wọ́n ń sọ bẹ̀. Ó ní lóru ni. Ó lóun sì pe ọ̀gá ọlọ́pàá pátápátá lóru. Ó ló sì gbé fóònù, ó sì bá gbogbo wọn sọ̀rọ̀. Ọlọ́mọ Nàìjíríà dáadáa, ọmọ Yorùbá gidi ni. Ó ní orí alálẹ̀ Yorùbá yóò gbé IG tó wà ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń pé Sunday Igboho ẹ̀yìn gbogbo ibi tó lọ wọn ń bẹ́ ni ó ń ṣe ní bẹ̀bẹ̀ scout, irinṣẹ́ wo ló ní lọ́wọ́? Mo láyọ̀ láti sọ fún yín wípé bó ṣe ń lọ ohun, ọlọ́pàá àti sọ́jà wà pẹ̀lú ẹ o. Kọ̀dánù gbó lọ́nlọ́ mugun o. Ó ní àwọn oní technology tí wọ́n ń tẹ̀lé, Amẹ́ríkà ni wọ́n ti wá o. Àwọn tí wọ́n ń gbé gbogbo tí wọ́n ń ṣàyẹ̀wò, Amẹ́ríkà ni wọ́n ti wá. Kódà bí wọ́n bá sì rí bí táwọn aráabí ń wà tí wọ́n ó mú wọn mọ́ bẹ̀ ní ìsìn ní ìsìn. Àwọn ìjọba tí wọ́n ń sọ́bẹ̀ àti tọ̀yọ́ àti tàmọ̀tẹ́kùn kankan, ẹ pé Sunday. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti kúrò níbi oríire bí wọ́n wà tí wọ́n ní wọn ò lè kúrò ńbẹ̀. Wọ́n ti sọ̀rọ̀ àǹdí wọn, wọ́n ti kúrò ńbẹ̀ o. Wọ́n wà ní agbedegbede méjì ìpínlẹ̀ Ọ̀yọ́, bíi bọ́dà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó fi wọ Kútọ́nù. Wọ́n kù díẹ̀ kí wọ́n wọ Kútọ́nù ni wọ́n wà báyìí. Inú igbó bọ́dà tìpínlẹ̀ Ọ̀yọ́ sí Kútọ́nù ni wọ́n wà báyìí.
Ṣé ẹ ti gbọ́ báyìí? Wọ́n ní kódà láti US àwọn technology tó ń tẹ̀lé. Ṣé bàbá olóòtú ń parọ́? Ṣé Sunday Igboho ń parọ́? Bàbá nírọ́ ni, tó bá jó tán kọ́, kí ló dé tá àti ẹ̀jẹ̀ kó try luck? Ó ti ń sú wa bọ̀, oṣù kejì ti fẹ́ pé táwọn ọmọ 2 years, àwọn ọmọ tí wọn ò lè dáṣu dátọ̀, tó jẹ́ pé wọn ọmọ mo fẹ́ stọ̀, mo fẹ́ yàgbẹ́, mélòó lọmọ 2 years lè dá ṣe tí wọ́n kó wọn? Ẹ̀ tó dàgbà jù nínú wọn ní 16 years. The smallest among them, òun lọmọ tóbìnrin yẹn ń pọ̀n, ọmọ oṣù tóbìnrin yẹn ń pọ̀n sẹ́yìn. Kí la mọ̀ tó ṣẹlẹ̀ sí wọn? Níbo la mọ̀ tán wà? Gbogbo ilé, gbogbo ilé, gbogbo ilé, just to punish Tinubu for his policy, just to destroy his government, láti lè kàn punish ẹ̀, láti kàn lè fi bàjọba ẹ̀ lórúkọ jẹ́, láti kàn lè fi bòun náà lórúkọ jẹ́. The most hated president in Nigeria, in the history of Nigeria presidency, Tinubu ni. Bẹ́ẹ̀ tíjọba táwọn ọmọ Nàìjíríà kórìíra jù so far, Tinubu ni. Adẹ̀sí fi hàn wá lánàá, tiwa ló ń ṣe. Àwa rí governor kan tí nǹkan wá ṣẹlẹ̀ ní state ẹ̀ tí ò ready láti cooperate pẹ̀lú Tinubu. Please, people of Oyo State, ẹ bá wa bẹ̀ Governor Mákindé. Kó mi ò sọ pé kán pe Ìgbòho, kán ránṣẹ́ straight. Call him first. Àwọn fọ́tò kan ní bàbá yẹn sọ pé kòun fún àwọn, ṣègbóhùn rè, ṣègbóhùn lòun ya fọ́tò yìí, ṣègbóhùn lòun ṣe kínní. Ó dẹ̀ kọ̀ kó post ẹ̀ sí social media. Àwọn èèyàn ò mọ̀, akàn rí ìta rí. Wọ́n sọ tẹ́lẹ̀ náà, Mr Wisdom ó sọ fún wa tẹ́lẹ̀ pé fíìmù lásán la kàn rí yẹn, àárọ̀ original, àwọn ò fọ̀ original síta. Àwọn kéékèèké, ìrìn kéékèèké táwọn nílẹ̀ rí lórí social media, ìtọ́jú original ní gangan, wọ́n keep ẹ̀ for security reasons. Wọ́n fi wọn bàbá olóòtú ìyẹn wá síta sí ogbẹ síta. Ara bí amọ́ lè máa ta bàbá yẹn lóòótọ́. Gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí against ẹ̀ gan, ìfàlẹ́díké láti Canada yẹn ti bọ́ fún gan bọ̀. Èmi tún wá dárò pé ara abiyamọ lè máa ta bàbá yẹn kó má mọ bóyá fẹ́ bá governor yọ sọ̀rọ̀ pé wá, ọmọkùnrin tẹ́ ń fojú di yìí, this guy can do it. Wo ibi tó lọ, wo ibi tó lọ bọ́. Pẹ̀lú fídíò yìí tó jáde, bóyá wọ́n lè ránṣẹ́ sí Ìgbòho ọ́ kọ́ ránṣẹ́ sí bàbá olóòtú.
Wọ́n ránṣẹ́ sí Kọ́lá Olóòtú pé, bàbá ẹ wá, ṣé lóòótọ́ ló ṣe báyìí? Ṣé lóòótọ́ ló ṣe báyìí? Bẹ́ẹ̀ ni. Ó dáa, kí la lè ṣe? Tó bá jẹ́ kó tọwọ́ bọ̀ wípé ó ní kọjá àbí tá a rán ẹ o, bẹ́ẹ̀ tí tó kọ àwọn òbí nìkan bá wa gba àwọn ọmọ yẹn wá. Ojoojúmọ́ làwọn èèyàn ń sunkún lé wọn lórí, ojoojúmọ́ nínú àwọn òbí wọn bàjẹ́. Ẹ bá dẹ̀ wọ́n gba àwọn òbí àwọn ọmọ yẹn hàn tán lágbára ni, tán ọmọ bo náà lè gbà, tí wọn mọ kí náà lè ṣe, òun làwọn òbí àwọn ọmọ yẹn. With what Baba Kọ́lá Olóòtú said, pẹ̀lú nǹkan tá a gbọ́ nínú fídíò wọn yìí pé Ìgbòho sọ fún àwọn tó dẹ̀ fáwọn ní proof, táwọn rí fọ́tò tó yà, táwọn ráwọn táwọn àwọn jọ ṣe, táwọn ráwọn èèyàn Ìgbòho, wọ́n believe ẹ̀. Bàbá yẹn fọ́ síta. Tó bá jẹ́ lóòótọ́ ni, please help us prevail on Oyo State government. No matter the effort táwọn ti ṣe, àrípẹ́ effort yẹn ò yọ, ẹ fún ní ṣáyà. Wọ́n ní ká wá jẹ sàárà lọ́jọ́ wọnú àtàná ní ká mú wá ní àbíyọ̀. Ìgbòho kú béèrè nǹkan kan lọ́wọ́ anybody. Ṣé ẹ gbọ́ iye epo tán ló ń lò? Pé ní fẹ́ kí fídíò yìí jìnnà jù torí máa tún ṣìṣe ní ìlé ni. Ẹ bá wa bẹ gọ́ọ̀mẹ̀ntì, tẹ́yìn bá san ransom tí ransom wúlò, ẹ ṣe ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni gbọ́, ẹ má sọ sí social media space. Kẹ́ẹ̀dẹ̀ kìlọ̀ fún gbogbo kóhùn gan má sọ kó tó máa fi lọ́re, tó máa fi bọ̀re, for even his own security too. Ká ṣe kí níyẹn lábẹ́lẹ̀, kẹ́ni bọ́dà àfẹ́ gbọ́, àfẹ́ rí ọtí tó bá tí result bá jáde. Kẹ́ lọ sọ fún pé tó bá jẹ́ bẹ́ẹ̀, àgbà bẹ́ẹ̀, tó bá ti kó wọn dé o, àní fún ẹ lákòlédò, àní recognize, àní sọ pé wọ́n ni o, ó tẹ́ wọn lọ́rùn. Àní ká fi ráwọn ọmọ yẹn àtàwọn teachers yẹn. Tẹ́ bá fẹ́ ká yin Ìgbòho, tẹ́ fẹ́ kí gbogbo ayé gbóṣùbà fún, tó bá jẹ́ fẹ́ kó kàn lọ, kó lọ bá wa kó wọn wá. Tó bá lóun lè ṣe tó mẹ́sà place tán wà, gbogbo àwọn tó jọ kóra wọn kiri àtàwọn àwọn òyìnbó, àwọn kọ̀ọ̀kan yẹn, kọ́ jọ lọ, kọ́ lọ ṣe wá. Tó bá ṣe dé, kọ́ máa sọ pé government Ọ̀yọ́ State ló bá wa gbà wọ́n lẹ̀, àdúpẹ́. Èyí táwa ṣàfẹ́ ó ní pé ká láwọn ọmọ yẹn báyìí àtàwọn teachers yẹn, I will be very happy. Kẹ́ẹ̀dẹ̀ wọ́n Ìgbòho pé on no circumstances must you say it out pé wọ́n ló lọ kó wọn wá. Gbogbo evidence to prove pé òun ló lọ kó wọn wá, ẹ destroy ẹ, ó tẹ́ wa lọ́rùn. Èyí táwa fẹ́ ó ní kárí fún àwọn ọmọ yẹn dé. But tí Ìgbòho bá lóun wà capable, ẹ bá Ìgbòho sọ̀rọ̀. Ìgbòho is always humble and everybody knows him. He is always ready. Ìdùnnú ló máa jẹ́ fún bàbá Kọ́lá Olóòtú sọ pé àwọn bí léèrè pé ó 400,000 plus ìrẹ́pọ̀ lójoojúmọ́, kí ló fẹ́ gbà ń bẹ̀? Wọ́n ní Ìgbòho sọ pé torúkọ wọn bá sá ti wà lákọọ́lẹ̀ nínú àwọn akọgun ìlú ilẹ̀ Yorùbá, nínú àwọn tó jìjà agbára fúnlẹ̀ Yorùbá, ó ti tóun. Ṣé mo rí tí Pasuma kọ? Ó ní ẹ fi mí lẹ̀ kí n gbẹ́ kànga. Mo rí yẹn o, mo kàn mí náà máa over àdẹ̀ ni o. Ó dàpọ̀ ẹ fi mí lẹ̀ kí n gbẹ́ kànga, kò tí ì lówó ni. Tówó bá bí mo ṣe gbórí yẹn rí sí pé tówó bá dé, kò ní lè gbẹ́ kànga mọ́. Ìgbòho kọ́ o, ń gbowó Ìgbòho dé gan-an ló wá ní kànga gan lòun fẹ́ máa dojúkọ. Nígbà tó lówó gan ló ní bíbí wàhálà yẹn gan lòun fẹ́ lọ, inú igbó yẹn lòun fẹ́ máa já kiri. Torí mo rí of recent lórí social media táwọn èèyàn castigate ẹ̀, níbo ló ti rí gbogbo mọ́tò yìí? Ó ti gbowó lọ́wọ́ Tinubu. Mọ́tò tó ti ní láti èmi gbọ́njúmọ̀ 2021, mọ́tò tó ti ní ilé ẹ̀ gbogbo 21 before 2020 pàápàá, 2020 ni mo mọ̀. Èmi báwọn mọ́tò yẹn lé ẹ̀ 2020 ni mọ́tò yẹn wà nù ilé ẹ̀ ní láti 2020. Èèyàn tó ti kọ́ mansion méjì before 2020. Ìgbà wo Tinubu di president? Ìjọ wo Tinubu ṣe di president? 2023. Ó dẹ̀ ti wà ní exile gbogbo ìgbà yẹn. Ìgbà wo ló wá dé ná tó máa dé? Owó tó gbà lọ Tinubu ló fi kọ́lé, ló fi ra mọ́tò sí compound. I saw some people dragging him sí to come pèmí sábà pé ẹ̀ waste time, because Igboho has been a billionaire, a made self-made billionaire kó tó di pé ojúmọ́ rárá.
So ẹ bá mi bẹ̀ Governor Mákindé, tí Ìgbòho bá lóun capable, àtàwọn míì tẹ́yìn náà mọ̀ pẹ̀lẹ́ kó sí fún un, kó sáà má jẹ́ OPC, torí pé ó ti fara hàn, ó ti fojú hàn pé Ìgbòho pẹ̀lú OPC wọn ò lè ṣiṣẹ́ papọ̀. Irú Ẹkùn àti OPC, they are different ball games. Ẹ lọ sórí social media, ẹ lọ bá àwọn ọmọ OPC ṣe castigate Ìgbòho, sọ̀rọ̀ yẹn ò lè wọ̀. Under security, ẹ kó fún, ẹ jẹ́ kán lọ, kẹ́ wá fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni gbọ́ rárá. Kán lọ secretly, tán máa fi lọ, tán máa fi dé, kó má bọ́ sí media space rárá, k'anybody má gbọ́. Kí Ìgbòho kẹ́dẹ̀ bá kẹ́dẹ̀ wọ́n ẹ̀, no single camera tó gbọ́dọ̀ fi record. Akáláṣe o, ó lè record gbogbo ẹ̀ sọ́wọ́ o, bọ́kọ́ gbọ́dọ̀ dé media space until táwọn ọmọ yẹn bá dé láyọ̀, tá a rí wọn báyìí, tí gbogbo ayé wọn tán ti hand over wọn lé gọ́ọ̀mẹ̀ntì lọ́wọ́. Ẹ lè máa release fídíò yìí díẹ̀ díẹ̀ tó bá wù yín, but while you are still there struggling to rescue those children, fídíò kan kò gbọdọ̀ jáde. Tẹ́ bá fún ló fi bẹ́ẹ̀ àtẹ̀lé ètò pa wá ó ní pé kẹ́ ẹ bá wa rẹ òbí lẹ́kún, káwọn òbí tó ń sunkún látijọ́ yìí kí wọ́n lè dẹ̀ tí ó máa ṣàdúrà fún yín. Lẹ́ẹ̀kan sí, Governor Mákindé, torí tọlọ́hun, tó bá tiẹ̀ jẹ́ bínú sí Ìgbòho tẹ́lẹ̀, ká ló ṣẹ̀yìn, this is not the time tẹ́ bá máa bínú sí. Asset ló jẹ́ fún wa lẹ̀ Yorùbá. Please make use of him. Ọlọ́run á ṣe dáadáa fún wa.
TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti.